Kàkàkà lójú ogun lé. Búwe nífa búwe ní Jésù. Má wọ̀jú ogun, má wọ̀jú ogun. Búwe nífa búwe nànábì. Búwe nífa búwe nànábì. Má wọ̀jú ogun. Àkàkàkà. Kàkàkà lójú ogun lé.
Ee paripa.
Holy Center bá mi sọ̀rọ̀. Èdìdì yìí kò yé ènìyàn. Holy Center bá mi sọ̀rọ̀, èmi nìkan ló yé. Èdìdì yìí kò yé ènìyàn. Holy Center bá mi sọ̀rọ̀, èmi nìkan ló yé. Ọba Solomoni ló yẹ, òun ló mọ dìde ẹ̀kẹ́. Holy Center bá mi sọ̀rọ̀. Èdìdì yìí kò yé ènìyàn.
Èdìdì yìí kò yé ènìyàn.
Holy Center ooo.
Holy Center bá mi sọ̀rọ̀. Èmi nìkan ló yé.
Holy Center bá mi sọ̀rọ̀. Èdìdì yìí kò yé ènìyàn. Holy Center bá mi sọ̀rọ̀. Èmi nìkan ló yé. Ọba Solomoni ló yẹ, òun ló lè tún fún wa.
Ẹ ọ bàbá mi.
Holy Center bá mi sọ̀rọ̀.
Aramada.
Èdìdì yìí kò yé ènìyàn. Holy Center ooo. Holy Center bá mi sọ̀rọ̀. Èmi nìkan ló yé. Baálé yìí ká tún lùlù sí. Òtítọ́ Ọlọ́run ní ká máa sọ.
Aramada.
A kò lè sọ títọ́ kó mọ̀ bí ayé nínú.
Ooo.
Mi ò ṣe. Ọlọ́run èwo lè mi. Òtítọ́ Ọlọ́run ní ká máa sọ.
Ọlọ́run ní ká máa sọ o.
A kò lè sọ títọ́ kó mọ̀ bí ayé nínú.
Ayé nínú. Ọlọ́run ó lèmi yóò ṣe.
Holy Center.
Òtítọ́
Lọ́lọ́run ní ká máa sọ. A kò lè o, a kò lè sọ títọ́ kó mọ̀ bí ayé nínú. Ah, Ọlọ́run èwo lèmi yóò ṣe. Ọlọ́run, ṣé ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ifá ní Elédùmarè. Mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó la fẹ́ ròyìn? Àràmàdà, àràmàdà, iṣẹ́ rẹ̀ ò àràmàdà.
Aramada ní sẹ́rẹ̀. Apatapara o.
Àràmàdà níṣẹ́ rẹ̀ ò àràmàdà. Ee, àràmàdà níṣẹ́ rẹ̀ ò. Eriwo yà. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? La fẹ́ ròyìn o. Mélòó mélòó la fẹ́ ròyìn? Àràmàdà, àràmàdà, iṣẹ́ rẹ̀ ò àràmàdà. Ee, àràmàdà, iṣẹ́ rẹ̀ ò.
Ẹ jẹ́ kí ilẹ̀ kó set. Kó máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀.
Àràmàdà níṣẹ́ rẹ̀ ò àràmàdà.
Aramada.
Àràmàdà níṣẹ́ rẹ̀ ò àràmàdà. Ee, àràmàdà níṣẹ́ rẹ̀ ò. Mélòó mélòó la fẹ́.
Tí mo bá dé níwájú ìtẹ́ bàbá, èmi yóò máa kọrin. Àṣẹ ti gbé ẹ sókè o. Ó ti dánmọ́ ológo. Kí ló gbé ẹ sókè? Àṣẹ ti gbé ẹ sókè. Àṣẹ ti gbé mi sókè o.
Ẹni tó lè lo àwọn ìlú yìí níbí, àwọn ló máa lò. Drum set yẹn ń pariwo jù.
Peter ti ń bọ̀. Bàbá tó lù yẹn.
Mi ò tí ì rí àjàrà nínú àwọn ìlú yẹn. Ìlú yẹn ò ní key.
Ilé ọ̀sẹ̀ bí òdùn àbí?
Kò ní key.
Bọ́ọ̀ náà
A fẹ́ wọnú odò ẹ́.
Bọ́ọ̀ ń gbìyànjú pẹ̀lú àwọn star nílùú yìí.
Ẹ́.
Ráyọ̀gá ee fàyè gba program yẹ lù ní ṣọ́ọ̀ṣì gẹ́rẹ́gẹ́rẹ́ náà.
Àlùjó, àlùjó nìkan, àlùjó.
Tó bá yẹ tó dà bó dùn àti bẹ́ẹ̀ ká yíyan ọyọ
Kí àwọn ènìyàn jókú.
A kà dúná jó.
Àwọn tó wà lórí íńtánẹ̀tì fẹ́ jókòó ni.
Èsì pé ìyẹn lù ní ṣọ́ọ̀ṣì náà yẹn mú.
But eléyìí ó dà pé ó pariwo. Ṣé ká lo, ṣé máa lo eléyìí? Ewo ìsàlẹ̀ ló pariwo àbí?
Kẹ́nẹ́sì ìsàlẹ̀ ló pariwo.
Bóyá kán lo kókóló nìkan pẹ̀lú kán lo kókóló àti báàlù àti gbè yẹn nìkan, wọ́n fi lè tó ẹ̀ tìsàlẹ̀ nìkan la ní ìdí. Ọba ọlọ́rọ̀ fọ̀rọ̀ ṣàkóso lórí ìjọsìn rẹ̀, gbé sókè.
Ọba ọlọ́rọ̀ ọ̀rọ̀ sọ.
Ẹ jẹ́ kí piano kọ́kọ́ lọ, agogo tẹ̀lé.
Ká bá kọ̀wé lọ. Wọ́n bá àwọn lẹ́tà tá a kọ lọ́jọ́ ní àti àwọn tó pẹ̀ mọ́.
Ìgbà yìí làárọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ dá kí ni lédi wá kiri. Lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ gbóhùn sókè. Ọ̀rọ̀ sá. Ọ̀rẹ́ ìjọsìn rẹ̀. Integrity. Jẹ́ kí ayé létí pa wá mọ́. Jẹ́ káyé lè tẹ́ wá wá. Jẹ́ kí ayé létí pa wá mọ́. Olúwa ọba ìyè. Ọba alákòóso òye ṣàkóso lórí ìjọsìn rẹ̀. Ọba alákòóso òye ṣàkóso lórí ìjọsìn rẹ̀.
Kẹlọ́tò ìfẹ́. Ẹ̀rìnwọ́yá, ẹ̀rìnwọ́yá, níwọ̀n kẹlọ́tò ìfẹ́. Èrìnwóyá, èrìnwóyá, níwọ̀n kẹlọ́tò ìfẹ́. Ẹ̀rìnwọ́yá, ẹ̀rìnwọ́yá, níwọ̀n kẹlọ́tò ìfẹ́. Èrìnwọ́yá, ẹ̀rìnwọ́yá, níwọ̀n kẹlọ́tò ìfẹ́.
Voice of Malato Ekwesa.
Ọba onímọ̀ ìmọ̀ ṣàkóso lórí ìjọsìn rẹ̀.